A tún kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Èmi náà ní Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media, bringing the world closer to your doorstep. Mo kàn tún ní ká tún jọ wo bó ṣe ń lọ sórí gbogbo development báyìí. Gbogbo ibi tó ń wò yẹn, sórí wind turbine, òun ló wà ní gbogbo ẹ̀yìn yẹn. Tó bá wo ẹ̀yìn mi, wà á rí pé ọ̀pọ̀lọpọ̀ mọ́tò tó ń lọ tó ń bọ̀, tó ń move, lot of things, reason oríṣiríṣi lórúkàlùkù ṣe wà lórí road. Ìyẹn la ṣe ń sọ fẹ́yìn ọmọ Yorùbá pé àsìkò tí a gbọ́dọ̀ kúrò ní Nàìjíríà òun la ti wà yìí. Má yẹ kẹ́ni kankan fúnlẹ̀ pé Nàìjíríà ṣì máa ṣiṣẹ́ àbọ̀rọ̀ mòye nísìn. Sórí gbogbo àwọn mọ́tò tó rí orúkálùkù wọn lọ́kọ̀ ní a bit of rest. Tó bá ti rest tán, á tún tẹ̀síwájú. Ìwọ náà, kí ló dé tó fi support Yorùbá Nation? Kí ló ń dẹ dúró ẹ́ tó ń sọ pé òfin dá sọ́rọ̀ tó wà ńlẹ̀? Ó di dandan pé kó dá sí o, torí pé kí ni? Yorùbá Nation òun nìkan lọ́nà àbáyọ. Ìta ṣe pẹ̀lú Nàìjíríà ti tó. Yorùbá must exit Nigeria and it has to happen as quickly as possible so that we can live a better life, we can have a better future. You would not have to travel abroad. Ilẹ̀ tó wà níbí báyìí àti tó wà níbí báyìí, àwa ní tó dájú bẹ́ẹ̀ lọ ní orílẹ̀-èdè wa, láti Kwara dé Kogi, dé Èkìtì, dé Ondo, Ọ̀ṣun State, Ọ̀yọ́ State, Ogun State àti Lagos. A lè develop ẹ̀ bá ṣe fẹ́, tó máa generate income, tó máa create economy tó dáa, tó jẹ́ pé wọ́n máa respect wa lágbàáyé. Gbogbo eléyìí la ṣe ń sọ pé ìran ọmọ aládé ni wá. A ti di dandan pé ká kúrò ní Nàìjíríà. Ó dẹ̀ gbọ́dọ̀ ṣẹlẹ̀ ní kíákíá, torí pé kò sí nǹkan kan tó ń dá wa dúró mọ́ ju pé ká béèrè fún Yorùbá country tiwa. Àṣeyọrí la máa ṣe o. Yorùbá Nation, no going back. Yorùbá Nation, no retreat, no surrender. A kí Professor Banji Akíntóyè fún iṣẹ́ takuntakun tó ń ṣe fún wa láti là wá lóye nípa ìdí tí gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ dá dúró. Ẹ lọ sórí website wa, www.koikimediainternationalnews.com. Ẹ rí gbogbo guideline tí bàbá Akíntóyè fi ní pé tá a bá ti dé orílẹ̀-èdè wa, à á lè lò ó láti fi jẹ́ kí gbogbo nǹkan kó ṣiṣẹ́ fún ọmọ Yorùbá. A kí YSDM, Yorùbá Self-Determination Movement. A lọ bẹ́ẹ̀, a kí bàbá Akíntóyè lẹ́ẹ̀kan sí, a kí olóyè ọmọdé Yẹmọ Ìgbòho. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo ọmọ Yorùbá o. No retreat, no surrender. Koiki Media, bringing the world closer to your doorstep.